Ṣé aláṣẹ dìrọ́ọ̀kì SSG àwọn náà organize bí ṣe débí lónìí pé birthday pàtó ti tún súnmọ́ wọn lọ́jọ́ bí Òjìbọ́lá Paso Wonder ó tún ti súnmọ́ Ogúnlé lábàgàmì Àlàbí erin a ò ní ṣe 51 ìyẹn Àlàbí ó lásán. Àwọn kan tí kì í mi o in advance Àlàbí Paso láti November 1st o, láti 1st of November làwọn tèmi ti kí mi Ògúnlé Pasuma pé in advance o Àlàbí wọ́n lóṣù mi náà rẹ̀ o.
Kànrànjọ́gbọ́n lè fojú jọ agba kì í ṣogun agba, ó ṣe wẹ̀lí lè fojú jọ kọ̀ǹkọ̀ kì í ṣe kọ̀ǹkọ̀ o. Bó ṣe wù kájá òyìnbó wájọ rírò tó kò lè sọdẹ ẹranko. Mọ́dákin tí ń lé akin ẹgbẹ́ rẹ̀ lójú ogun, béégún bá jẹ eégún lọ, eégún wòran eégún ni. Èmi ọba gbogbo akéwì Olúrótìmí ọmọ Jọláyẹmí ọmọ ẹlẹ́kàn mógùngùn ṣùgbà, mo tún ti dé o, mo di Ṣàngó. Ta ló wá mọ ibi tí wọ́n sọlẹ̀ sí náà? Ọ̀dọ̀ Alhaji Wàsíù Àlàbí Pasuma, ọ̀dọ̀ ẹ̀ gan-an ni wọ́n sọlẹ̀ sí. Ṣé ẹ mọ̀ pé bí ò bá sí ti lé jíjó, kò sóhun tó lè múni wọgbó ẹ̀kẹ́. Bí ọ̀bá wá sí tòjú àrọ̀ ọ̀rọ̀ dá, kí ló lè múni mọ bí ẹ̀gàn gbé wá? Bí ọ̀bá sí ti àwọn àrà gbáǹkọ́gbì tí Chief Imam Fuji ń dá káàkiri orílẹ̀-èdè àgbáyé, ta ni bá máa sọ nípa tọ̀gá ńlá? Hey, tẹ́ ẹ mọ̀ wípé ẹ̀gàn òpé kóyin ó mọ́ dùn. Ànábì kan ní Gáúsù Fuji láàkó tiwa yìí, Alhaji Wàsíù Àlàbí Pasuma ni mò ń wí o. Nítorí ọlọ́pọlọ, ó nímọ̀, ó sì dáńtọ́, ó níwà tútù bí àdàbà, ọmọ fẹ́ràn àwọn èèyàn, ó sì kó gbogbo àgbálá ayé mọ́ra. Ǹjẹ́ níjọ́ òní náà kọ́ ni bí ọdún kan sẹ́yìn òun náà kọ́ lèmi àtẹ̀yìn bẹ̀rẹ̀ sí ní dáwọ́ ọ̀dùnnú fún Alhaji Àlàbí Pasuma, ọmọ ìyá ànábì, Gáúsù Fuji, ọ̀gá ńlá gbogbo onífújì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, Chief Imam onífújì káàkiri gbogbo àgbálá ayé. Ìwọ gan ni sẹ́wù Fuji, wàsíwísù kan ò sí, Mr President Fuji. Ọwọ́ mẹ́wàá rèé tí mo ká sókè fẹ́ẹ̀yàn kan ṣoṣo, Pasuma Wonders, òun náà ni mò ń ká ọ mẹ́wàá fún. Ṣé ẹ mọ̀ pé béèyàn bá bá ìtàn, ajá pé yóò bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Níbi tá a bá ìtàn náà dé níjó ní, mo ti sọ̀tàn Pasuma ní Paso at 50, ìyẹn my history, bó ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀, ilé ìwé tó lọ, ibi tó ti tàtà tòpò sílé ìwé secondary school, bó ṣe rìnrìn àjò títí ó fi dolórin Fuji, títí ó fi bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo ṣàlàyé fún yín gbà náà, àtàrí àjànàkú lórí Fuji jẹ́, ẹ̀ńtọ́ bá nífọ̀n lé ìkànnà ló lè kọ́. Ń gbọ́ káwọn èèyàn wá mọ̀ pé kí n mọ́ kọrin báyìí tó sì jórin Fuji ńgbà tí kì í ṣe wì, bó làwa ó ti rírú ẹ̀. Ọlọ́run ti fún Pasuma ṣe púpọ̀ jù, iṣẹ́ Olúwa ni, nítorí eegun bí eyín sọ̀ wọ́n, eegun bí lébi òsìsí, kò sókun agba tó yí bí kànrànjẹ́gbọ́n. Bá a bá ń dákọ̀ olórin Fuji lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run ọba mi fún Gáúsù Fuji ṣe púpọ̀ púpọ̀ jù. Eléyìí mo fi fi ọpẹ́ pàtàkì mi lọ sọ́dọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ Pasuma Fans Club káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀gá ńlá fans club káàkiri àgbáyé pátápátá ni mò ń wí o. Pàtàkì jùlọ national president Pasuma Fans Club Saheed Imagination. Mo sì tún kí alátìlẹ́yìn gbòógì Pasuma Fans Club, ìyẹn Semiu Godfather. Àwọn wọ̀nyí ṣiṣẹ́ takuntakun púpọ̀. Mú wá kí gbogbo executives pátápátá, executive Pasuma Fans Club káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ àti káàkiri orílẹ̀-èdè àgbáyé ni mo ti ń kí yín wípé porogodo ayé ò nílò fún yín jò, ayé ò mọ dòyìká yín ni. Apá kan kì í kági oṣè lẹ́gàn, apá àwọn oníwọ̀n kan kì í kági oko. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, ẹ̀ ní kánjú kú pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run, torí wípé lálàálù akutunkúwu Lọ́jọ́ 27 oṣù kọkànlá ọdún 2018, ńgbà tí Pasuma dédé yọ kúlẹ̀ tọ́wá kàn sí ilé ìwé tó ti jáde ní Muslim Mission School. Gbogbo yàrá ìkàwé tó ti kẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ rí, ìyẹn nígbà tó wà nílé ìwé, ní Pasuma Fans Club ṣe mìrìngìdìn. Wọ́n ṣe é lọ́jọ́, wọ́n renovate ẹ̀ pátápátá. Ọjọ́ náà gan-an ni gbogbo olùkọ́, akẹ́kọ̀ọ́ Pasuma Fans Club tí wọ́n jọ ya fọ́tò tí wọ́n sì jọ wà papọ̀ lọ́jọ́ náà. Ọjọ́ náà gan-an ni Paso sí ilé ìwé yìí tó wá rí mìrìngìdì ńgbà náà. Mo kí ẹ kú oríire o, Paso at 51, Nigerian fashion. Kò sẹ́ni tínú ẹ̀ ò dùn láti rí Paso lọ́jọ́ yìí. Ọ̀pọ̀ yẹn ló sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Wọ́n wá ń fi ti Paso ń dúpẹ́, wọ́n sì fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ wípé kọ́lọ́hún jẹ́ kọ́mọ tàwọn náà ó soríire bíi ti Pasuma. Mo kí ẹ kú oríire o, ọmọ àró ayé, ọmọ àró ọ̀run, ọmọ òye, ọmọ akótinú ewúrẹ́ jiyán, ọmọ akótinú àgùntàn jọkà, ọmọ akótinú ìgbín jẹ̀kọ, ọmọ abẹ́lẹ́jọ́rò dé góńgó, ọmọọba tí ń fọba jẹ, ike tiyín ike àmúṣẹ̀yẹ ni. Mo kí yín o. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn oníbàárà Excel Films and Record International tó jẹ́ wípé àwọn ni wọ́n ra kẹ́sẹ̀ẹ̀tì ìyẹn My History eléyìí tá a ṣe lọ́dún tó kọjá lọ lọ́hùn-ún. Lágbára lọ́wọ́ Elédùmarè, ibi tẹ́ ẹ ti ń mọ́wọ́ kò ní tán bẹ̀, àrídùnnú yín ò sì ní dìbànújẹ́, yóò yẹ yín kò ní yẹ ẹ́ lẹ̀, òkò àjẹ́ ò ní bà yín tí yín ò sì ní bàjẹ́, tọ̀tá yín òun lá bàjẹ́ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ń gbọ́ Pasuma, mo wá ń sọ fún ọ lónìí wípé o ò ní bá wọn kánjú kú, o ò sì ní bá wọn kú rèwerèwe, o ò ní rógun ikú òjijì tọmọtọmọ. Ayé ò mọ dòyìká ọ ní apá kan kì í kági oṣè lẹ́gàn, nítorí o dojú oró, o ti lékè omi, odò sí bàtà, o sì lékè odò, o dì kéke, o sì lékè igi. O ti wá wọkọ̀ agbọ́n o, o ti jágbọ́n agbọ́n, o ti kágbọ́n, o ti kágbọ̀n, o ti wá gungi àgbọ̀n rèé kágbọ́n, nítorí àtagbọ́n ni àtagbọ̀n ni, bálá ìgbọ́ràn kan ò bá wá gbọ́n, ṣé wọn á jẹ́ fagbọ̀n kó lórí agbọ́n tàgbọ̀n tàgbọ̀n tọgbọ́n agbọ́n fi pin. Àdúrà mi fún ọ ni wípé o ò ní bá wọn rébù ẹ̀yìn pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Paso at 51. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ Excel Films and Record International tí wọ́n ṣe àkójọpọ̀ iṣẹ́ yìí, pàtàkì jùlọ alága àtolùdarí iléeṣẹ́ Excel Films and Record International tí wọ́n fi iṣẹ́ yìí ṣe àpọ́nlé ọ̀gá ńlá fún ti àyájọ́ ọjọ́ ìbí ọdún 51 tí wọ́n bí Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n wá ní kí n máa sọ fún yín wípé long life and prosperity. Ẹ kú oríire.
Olúwa sọ mí dolówó, sọ mí dolọ́rọ̀. Torí mo ti mọ̀yàn, mo ti fèèyàn mímọ̀ ṣọ́rọ̀ o. Alájí Ajíbọ́lá Wàsíù Alábí Pasuma. Ọ̀gá ńlá gbogbo àwọn PFC. Saheed Imagination na president. Alùpùpù PFC ó ṣá gbágbá. Omi ló dé ló kú lẹ́nu.
Ooh, wow, happy birthday. Ooh, wow, celebrate. We've been waiting all year to celebrate with you. That day is finally here, and so we sing for you. Ooh, wow, happy birthday. Ooh, wow. Happy birthday to you, dear Alana. Happy birthday to you, dear Alana. Today's your day, and what a day, it's your day. Ooh, wow, celebrate. Ooh, wow, happy birthday. Ooh, wow, celebrate. We've been waiting all year to celebrate with you. That day is finally here, and so we sing for you. Ooh, wow, happy birthday. Ooh, wow. Happy birthday to you, dear Alana. Happy birthday to you, dear Alana. Today's your day, And what a day, it's your day. Ooh, wow, celebrate.
Ọlọ́pàá olórin àbí Ojúbọ́lá máa sọ wá. Ìmọ̀lẹ̀ fújì ìjìbọ̀ o. Ọ̀làdàdì níní ọ̀làmì àlìyá òjòwà. Ibà sí mọ́ ẹ̀rà àgàtà iná. Ẹ ṣe IBDC ti kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ ṣeun. Ẹ̀yin tí Ìbàdàn proprietor Àlàbí ẹ ṣeun gan. Ẹ̀yin tí Ìbàdàn nílé olú ọ̀lì ẹ ṣe ọ̀gán máa sọ. Ṣé mo lè dúpẹ́ o Alábí òye tán jí Bọ́lá láyé ń bí? Lọ́wọ́ àwọn tí Ìbàdàn ẹsẹ̀ bóyá Àlàbí ẹ̀yin lọ́wọ́. Ọjọ́ ọjọ́ náà rèé ó tá a fẹ́ bẹ̀rẹ̀ sẹ́wọ̀n jí Bọ́lá Paso wá. Ìbàdàn sì ti wẹ́ sẹ́mọ̀ ìnà kọ́kọ́ pé wá o. Pé káwá ṣe lọ́ọ̀ṣì o recognition tá a ṣe. Wọ́n ní àwa ṣe lọ́ọ̀ṣì rẹ recognition tá a ṣe. Láti 1993 tá a ti wá ṣe lọ́ọ̀ṣì deni. Ó ti wọ bí 25 years ago. Tèmi pẹ̀lú àwọn tí Ìbàdàn kúnlé lágbàgàmì Àlàbí tá a ti jọ ń ṣe. Àjọ ń ṣe làbàgàbà sí ìkan òdì kan lọ́wọ́. Wọ́n fẹ́ mi dénú ó làbàgàbà sí èmi gan ńlá wọn Àlàbí ó bright up. Ẹ̀yin tí Ìbàdàn ṣe gan. Ẹ̀yin tí Ìbàdàn kúnlé ó bright up làbí ń dúpẹ́ ṣeun. Ìfẹ́ tẹ́ ní síwájú bá Alábíọ́lá bákan yẹn ṣeun. Àmọ́ ẹ̀yà náà bẹ̀rẹ̀ òkà òṣìṣẹ́ ọmọ rẹ̀. Èèyàn yín ti gbẹ́ ti gbẹ́. Òun nàrẹ́ òkúnlẹ̀ bò bright láì fi mí lọ́wọ́. Ṣé Pàṣẹ ọjọ́ ẹ̀kọ́? Alábí ọjọ́ ẹ̀nà ni o. Pàṣẹ Las Vegas, Pàṣẹ Àríyá, Pàṣẹ Chicago lórí òkè oúnjẹ. Tẹ̀mí ògbé ládùúgbò ìtàbàdé. Ìyẹn ní ọjọ́ èèyàn ọ̀fẹ́rin bọ́ ọ̀gá. Ọ̀rọ̀ bá so títà bí òjijì òjijì ẹni tí òjì ẹ sá fún. Alọ́rọ̀ ńlá bí títà bí òjijì òjijì ẹni o tí òjì ẹ sá fún. Ojoojúmọ́ ni mò ń ké fáǹsì àwọn tó fẹ́ mímọ́ ògùn ọ̀. Ojoojúmọ́ mò ń ké fáǹsì ẹ̀.
Ẹ sọ fún gbogbo mi sí bọ́ọ̀dì ìlànà ṣẹ́ẹ̀nà ṣẹ́ẹ̀màṣọ. Asúlùkànlù àdúgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣọ́gbà yín o, ẹ̀ṣọ́gbà yín o, ẹ̀yin lẹ́yìn rẹ̀gùn tí ń gbowó. Ẹ̀dọ́ máa sọ fẹ́ẹ́ lẹ̀ ń bá. Àti ní ayé mọ́ níjà sílẹ̀ òun ẹ̀ ṣe bẹ́ẹ̀ kò dáa. Ẹ̀yin tó lé ọ̀lẹ́ sẹ́mọ̀ ìyẹn ṣe ògùn ọba so. Ẹ ṣe ẹ̀yin aláṣẹ di rọ́ọ̀kì. Ẹ̀yin aláṣẹ The Rock Bar, The Rock Club. Ẹgbọ́n tó ń bẹ nínú Shoprite ìkúnlẹ̀ làbàgàmì Àlàbí ẹ̀rín lórí rìnkì ròdù Àlàbí ojú wa. Lórí rínkì ó làbàgàmà ṣe lórí rínkì ó ní Shoprite Ìbàdàn kúnlẹ̀ bò Brighton ọ̀gá SS náà nù o. Ọ̀dọ́mọdé ló Ọlọ́run rí ọlọ́mọdé kó tó fi ẹ́ ṣàgbàlagbà nínú rẹ̀. Ọlọ́run rí ọlọ́mọdé kó tó fi ẹ́ ṣàgbàlagbà nínú ọlá. Ọlọ́run rí ọlọ́mọdé kó tó fi ẹ́ ṣàgbàlagbà nínú ipò. SS náà nù o mo ṣeun. Èèyàn bá a sí láàbàkà aláàfin mọ́ṣẹ́. Deja vu. Ó ṣe aláṣẹ di rọ́ọ̀kì. Ó ṣe aláṣẹ di rọ́ọ̀kì. SSC. Àwọn náà organize bí iṣẹ́ débí lónìí. Pé birthday bàtọ́ ti tún súnmọ́. Wọ́n lọ́jọ́ bí ojú Bọ́lá Paso Wonder. Ó tún ti súnmọ́ Ogúnlé Làbàgàmì Àlàbí ẹ̀rín. A ò ní ṣe 51 yẹn Àlàbí ó lásán. Àwọn kan tí kì í mi o in advance Àlàbí Pàṣẹ o láti November 1st o. Láti 1st of November. Làwọn tèmi ti kí mi Ògúnlé Pasuma pé in advance o Àlàbí. Wọ́n lóṣù mi náà rẹ̀ Ògúnlé bro Brighton Àlàbí mẹ́ṣọ́ wa. Àwọn tí di rọ́ọ̀kì wá sọ pé a ò ní ṣe lásán, àwọn láti ṣe nínú Ìbàdàn. Ká ṣe báwọn big boys and big girls ti ń bẹ nìbàdàn kúnlẹ̀ lábàgàmì Àlàbí kó jẹ́ tiwọn nìkan. Oscar Dube ọmọ mi Àlàbí náà ní ìbojú Oscar Dube mo ṣe wọ́n Oscar. Ọmọ bá a ṣe akẹ́bà jẹ́ òṣè Oscar Dube lọ́ọ̀bẹ kúnlẹ́kúnlẹ́. Ọ̀sùn yìí náà ní Paso. Oscar Dube ọ̀sùn yìí náà ní Paso ojúmọ́. Ó ti pẹ́ gan ṣé lórí títì ṣé ká ọ̀sùn yìí ó kúnlẹ̀ lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. Oscar Dube gbogbo Ìbàdàn lábàgà ọmọ ṣe Kọ́ládé. Ọmọ bá a ṣe ó làbàgà Àlàbí tipẹ́tipẹ́ o.
Ilé Oscar Dube. Ọ̀sùn ìyá yọwọ́, ọ̀sùn ìyá yọlá, ọ̀sùn ìyá yọlé, ọ̀sùn ìyá yọ mọ́tò aláàbẹ̀ lágbára lọ. Ṣé top side? Ọ̀gáre top side. Àwọn tí pàṣẹ ní ìyẹn òkúnlẹ̀ láàbáìkà láàbí ní lọ́mọ. Àwọn Ọlọ́run ló káwọn ọmọ yìí tì wá ogun lè pàṣẹ wá. Ẹ kó àwọn ilé ẹjọ́ bá a ṣe fàájì. Ọlọ́run ló kó wọn tì wá lẹ́gbẹ̀ẹ́ ogun lè lábàgàmì àlàbí erin. Ọ̀rọ̀ top side náà nìyẹn pàṣẹ. Àní ẹ̀kọ́ máa wọlé. Ọlọ́run ló kó wọn tì wá alábàgàbà àṣẹ ẹjọ́ bá a ṣe fàájì. Ọ̀rọ̀ top side náà ni ó èèyàn Yínká o, àyínkù spoil ọmọ òṣè Yínká. Yínká SSG náà nù o. Yínká dìrọ̀ kí o kúnlẹ̀ bá a súnmọ́ aláàfin mẹ́ṣọ́. Àwọn tí ń dárúkọ yìí, àwọn náà organize bá a ṣe débí lónìí. Ẹ ṣe àdúgbò. Thank you so very much. Àwa appreciate ìkúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀ṣọ́ wọn. Ọmọ ìyàwó ànábì gáúsù sáàmọ́ ní ìjọba tó ń kọ́ òfòjì aláàbí múmúrí. Ìwọ ń jẹ́ òtún. Oúnjẹ òtún. Àṣírí ẹ̀kọ́ òtún lọ́lọ́. Àṣírí ẹ̀kọ́ òtún lọ́lọ́. Ìwọ rí jẹ́ ní rọrùn.
Abẹ náà fi gbé
tẹlómi yọ. Ìwọ bímọ ní rọrùn. Abẹ náà fi gbé tẹlómi yọ. Ó mọ àwọn kan sábẹ́ gàdá. Ìwọ nílé lórí. Àwọn kan sábẹ́ gàdá. Ìwọ nílé lórí. Ọmọ tiẹ̀ ń ré léwé o. Olóòlà àwọn kan lọ public school.
Adéjù ẹ lówó.
Owó tẹ́ni tí wọ́n jù lọ. Ọ̀rẹ́ máa yálà ìmúre. Máa yálà ìmúre. Pàdé máa yá. Máa yálà ìmúre. Torí tó bá yálà ìmúre. Ó ṣe sọ́ba aláwọ̀ sátì. Ó ṣe fún ọ òjò pé àwọn kan fẹ́ tán orí gbà. Ọlọ́run ṣe fún o. Kí ló wá ṣe é tó ní dúpẹ́ fọlọ́run ó yá máa.
Ayára ìwúre.
Máa láì mọ́ ẹ. Máyà láì mọ́ ẹ bani. Máyà láì mọ́ ẹ ọ̀rẹ́ mi o. Ẹni Ọlọ́run bá ṣe lóore kó ṣe dúpẹ́. Bẹ̀rù bá sọ pé àgbà mi o. Lọ́wọ́ sátì lókè ọba làbí akẹ́fà jẹ́ pákó. Gáúsù sàmọ́ ní àbíà ibà síláwó aláàbò ẹsẹ̀ o. Ọlọ́gbẹ́ àmà bàbá mi. Àwa kúrò lólórí tó kọrin sẹ́yìn lù. Olórí tó kọrin sẹ́yìn lù o. Ṣé kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́ gbọ́ kíá?
Ṣé
Kò fẹ́ gbọ́ ní abẹ́ kò létí. Ṣé kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́?
Ṣé kò fẹ́ gbọ́ ní àbí kò létí?
Ṣé kò létí ní abẹ́ kò fẹ́ gbọ́?
Ṣé kò fẹ́ gbọ́ ní àbí kò létí?
Báyìí náà ni ó, báyìí náà ni ó jí wá. Àní báyìí náà ni àní báyìí náà lè wá. A sọ pé báyìí náà ni àní báyìí náà lè wá. Àjíwá báyìí náà ni àní báyìí náà la ṣe jọ. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà ta ló lọ́mọdé. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀.
Oníkà ló lọ́mọdé.
Káti kékeré gòkè kó ló àṣẹ ọ̀yọ́. Àní kò kì í ṣẹ̀ṣẹ̀.
Aló lọ́mọdé.
Pàṣẹ wà ní kò kí n ṣẹ̀ṣẹ̀ sọ.
Aló lọ́mọdé.
Kàtí kékeré gòkè sọ.
Oníbólú àṣekọ́ ni.
Olúwa ṣe kọ́ni o. Máa wọlé Adélábù. Ojú gbẹ̀ngànlẹ̀ Mẹ́sì. My next governor Kúnlẹ̀ Lágbàgàmì Àlàbí ẹ̀rín. Ọ̀yọ́ State Alábí ló. Adélábù gbẹ̀ngànlẹ̀ Mẹ́sì. Our next governor Paso. Our next governor Ọ̀yọ́ State yóò sẹ́bọ̀ ìjìbọn o. Adélábù gbẹ̀ngànlẹ̀ Mẹ́sì kú kárẹ̀ ẹ̀mọ́ṣọ́. Ẹ máa wọlé lábàgà yẹn láàmì. Mo appreciate. Tẹ́ ẹ jáde fún wàhálà bàgà bá a sí torí ọjọ́ bí wa 51. 51 years. Àjíbọ̀ aláàbàkà làbí kékeré kan. 50 ọdún ó lé kan kékeré kọ́ ó Pasuma làbí jíbá. Ìgbà tá a ṣe 48 ojú dédé wọn ló ṣe Jíbọ́lá Pasuma wá. Àwọn tèmi bẹ̀rẹ̀ sí bá kàkó ní 41, 42 tóbi dórí 50 kúnlẹ̀ lábàgàmì Àlàbí ọ̀yìn lọ́wọ́. Àṣẹ 50 yẹn làbàgàbà àti lọ́dún tó kọjá. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Bẹ̀rẹ̀ sí bá kàwé sẹ́ẹ̀bọ̀yìn bá a ṣe pé 51. A máa jọ ṣe 52 ní dédé 53, dédé 54, dé 55 o, dé 56, dé 57 o, dé 58, dé 59 o, dé 60. Alábí lálágbára lọ. Ẹ̀mí gbogbo wa náà ni Ògúnlé Pasuma Alábí lájọ́ máa ṣe. Àmì ó Pasuma. Ọmọ ìyá àná bí rẹ̀ ọ̀gá ọ̀ṣunṣà ọmọ ní Alábí ẹ̀ṣọ́ wọn tiwa. Ẹ̀yin ìjọba àṣọ ó yẹ jẹ́ ká ẹgbọ́n nínú ẹ̀mí orin. Ó yẹ jẹ́ ká tètè bá sùn gbà ṣáàtà látòrí recognition tó fi lórí gratitude kan lọ́dún ságbára dọ̀tún.
Ṣàtàlùjọ. Látòrí rẹ́kọ̀díṣàn tó fi lórí gratitude kọ́lọ́ tó ṣàgbára dọ̀tún.
Fún mi I myself ìwọ́ra o, kó bá lè dúdú tàtẹ̀yìn wá lọ.
Myself Jíbọ́lá, kó bá lè dúdú tàtẹ̀yìn wá lọ.
As per many people ló ń ké mi Paso jọ. Many people ló ń kó bá a sí jọ o.
Èmi fàṣíjọ,
Bàbá ká torí pé wọ́n ló àsìkí ni ó.
wọ́n ló yà sí ilé o.
Ìjọba kúnlẹ̀ ìmọ̀lẹ̀ o. Bá sí àmàmà o. Gáúsù Sàmọ́nì Jíbọ́lá ọ̀gá ọba. Aláwọ̀ tèmi Pàṣọ náà, Pàṣọ náà jọ.
Orí Pàṣẹ jọ.
Aláwọ̀ tèmi Pàṣọ náà.
Orí Pàṣẹ máa gbé.
Wọ́n tí ẹlẹ́lómìíràn lẹ́yìn Àlàbí o.
Ṣé àyàwó rí Jíbọ́lá?
Àyàwó ojú ló dáwọn Ọlọ́run sẹ́yìn o.
Òun ló dá Ọlọ́run rí sẹ́yìn o.
Inú àwọn pásítọ̀ lójoojúmọ́.
Ègbè.
Ìmọ̀ṣẹ́ ńlá sọ̀rọ̀ àmì. Pé kọ́bí àìsí ìró.
Ó dàbí àtàkùn tó wà bí ìyìnbọn o. Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa o.
Ṣé nígbà tó gbọ́n jò dáadáa?
Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa. Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ o.
Ó ní nígbà tó gbọ́n jò dáadáa.
Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa. Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ o.
Ọmọ àlájá ó nígbà tó gbọ́n jò dáadáa.
Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa. Ìgbà tẹ́kùn ẹ̀jọ́ ogun lè bá sọ.
Oscar ó ní nígbà tó gbọ́n jò dáadáa.
Ìgbà tẹ́kùn ẹ̀jọ́. Torí pé ènìyàn lọ́jọ́
Ó lọ́mọ èèyàn láṣọ yìí.
ọmọ ènìyàn láṣọ yìí. Brazil ènìyàn lọ́jọ́
Lọ́yẹ́ pé ọmọ èèyàn láṣọ yìí.
ọmọ ènìyàn láṣọ yìí. Àwọn ènìyàn ti lórí làwọn Afẹ́nifẹ́re tán fẹ́ bá sùn àdénú wọ́n máa ń ṣàpọ̀ lèmi òfin lọ́wọ́.
Ọ̀sà dúró ó máa ṣa ẹ̀sìn.
Ó máa ń ṣàpọ̀ lèmi o. Àjíbọ́ ẹ̀yin tí wà nìbàdàn ẹ sì máa fún ọ láì bí 30 minutes kúnlẹ̀ lábàgàmì àlàbíkẹ́ tó yọjú sójú aago. Ẹ mọ bá a ṣe ń ṣe. Ẹ mọ bá a ti máa ń ṣe oníbàdàn jíbọ́ lọ́bàṣọ wá. Ẹ máa fún ọ láì bí 30 minutes kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀rín lọ. Bá a sí akẹ́fà jẹ́ ọ̀gá òṣìṣẹ́ àmọ́ni alábí ẹ̀yìn tí wàá ṣe. Olóyè mi kan tó ti gbọ́ bàṣọ ti pẹ́. Olóyè mi kan tó ti gbọ́ bàṣọ.
Ó ti pẹ́ ti pẹ́.
Ó wá ń dẹ́sà pé òun ò lè máa jẹjọ́ o.
Ẹ̀yọ́ lójoojúmọ́ ẹjọ́ ń jẹ ṣàwámà o. Ìgbà tó lọ tó bọ̀ ẹ gbọ́ kiri pàdí mi wí.
Ẹ gbọ́ kí ló wí?
Oníjẹkújẹ ṣàrí òun lọ́jọ́.
Òun lọ́ọ́ jẹ́
Àṣẹ ṣàwámà bàbá níwì nínú mù ni.
ẹ sọ fún bọ́lọ́gbòdì lára.
Akẹ́bàjẹ́. Ológbòdì lára o. Owó ìyà.
Iṣẹ́ ju ṣe lọ bàṣọ. Ẹlẹ́jẹ̀rẹ̀ lọ bàṣọ. Ibà wá sí olórin làgàtà. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì lè yọ. Òmò gáúsù sàmọ́ ni àlàbírin lọ́mọ. Ló fi jẹ́ pé ìjọ ìjọba, orin ìjọba, ọ̀rọ̀ ìjọba.
Wọ́n jó, wọ́n kọ, wọ́n sọ, wọ́n ṣe, ó fẹ́ sọ, ó wọ́n ṣe, ṣé kó wọ́n ṣe, ẹ̀yin tẹ́ ń gbọ́ pàṣẹ, ó nà ṣáwà o.
Bàbá dẹ̀tù fẹ́ sọ, wọ́n ní kò mọ̀ ṣe, ṣé kò mọ̀ ṣe o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Paso.
Abíọ́dún ṣáwà o.
Àmẹ̀yìn àtàwọn bákòbákò àlà, ó ṣíkà.
Òṣìkà,
Ẹ̀yìn àtàwọn bákòbákò àlà.
òṣìkà,
Òkú mi ẹ̀ràn dà sí ilé ẹṣin.
ilé ẹni, àwọn òkú ẹ̀ṣin sílé ẹran.
Òkú mi ẹṣin dà sí ilé ẹran.
Wọ́n á lọ farun wájú kọ̀ọ̀kan ti pàkọ́.
Òfarun wájú kọ̀ọ̀kan ti pa kọ́.
Abániwọ̀rọ̀ bá rí dá.
Abániwọ̀rọ̀ bá òrí dá.
Wọ́n súná sígi, wọ́n súnkì síná.
Òsúná sígi, òsúkè síná.
Démọ́lá lórí irú àwọn ikọ̀ lórí ọmọ.
Lórí ọmọ. Kájíjọ láṣepẹ́ o, kájíjọ láṣepẹ́. Kájíjọ láṣepẹ́ o, kájíjọ láṣepẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi o, kájíjọ láṣepẹ́ o. Àmì o, kájíjọ láṣepẹ́ o.
Àmì o, ọmọ àlùbá.
Ọ̀tá ní kí n pò tó ẹ̀yà. Báyìí tó sọ pé o kí ni pàṣẹ fọ́gàn. Ọ̀tá lọ́hùn ṣòun ṣàlónì ìtọ̀ o.
Ọ̀tá lọ́hùn ṣòun ṣá lórí ìtọ̀. Kí wọ́n ní mo rà nígbà àṣebàjẹ́. Lórí tó jẹ́ pé wọ́n kàwé ẹ̀ sílẹ̀.
Ó strong.
Tó bá ti jáde ẹja máa ń ṣe.
Ẹ sábà ń tẹ̀lé à.
Akẹ́bàjẹ́ ó ga. Káńsù.
Ọ̀tá ní kí wọ́n dùn à. Báyìí tó sọ pé kí ni Paso kọ́mọ̀.
Ọ̀tọ̀ lóhun tó ń dá lórí ìtọ̀ òun.
Ó ṣe Bravo.
Wọ́n ní wúrà nígbà àṣebàjẹ́.
Ó sọ.
Lórí tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ sílẹ̀. Tó bá ti jáde ẹjọ́ bá mò ń ṣe yìí.
Adúpẹ́ fọlọ́run lórí 51 yóò jí bọ́lá Pasuma. Alhamdulilayi. Ọlọ́run bá tó tún ṣe mí wọn tá a fi ṣe 51 yóò kúnlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀ ṣeun. Kì í ṣe fáwọn wa, kì í ṣe agbára wa. Òun sátì lókè ní ọba tó. Làwa ṣe dúpẹ́ pẹ́ ṣo ìlà ìwà ìdú. Aláàfin dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́ o. Ayé tí mo wáyé, ẹ̀yin lẹ́gbẹ́ mi dẹ́bẹ̀ o. Ọlọ́run mo dúpẹ́. Nípa dúpẹ́ mo yẹ aláìmoore ní bàbá kan mo dúpẹ́.
Ọlọ́run mo dúpẹ́.
Mo dúpẹ́ bàbá.
Ọlọ́run mo dúpẹ́.
Ẹ ṣeun bàbá.
Ayé tí mo wà yìí ẹ̀yin lẹ gbé mi débẹ̀ o.
Ọlọ́run mo dúpẹ́.
Tí bá dúpẹ́ mo yà láìmoore. Ọlọ́run mo dúpẹ́.
Consolidation fàyè ṣe pẹ̀lú Monday àrùn. Ẹ bá fọwọ́ ẹ̀jẹ̀ kẹrù kẹ̀kọ́ láńpẹ́.
Ẹ jẹ́ ká jọjọ méjì Ìbàdàn.
Gbàngbàdàkùn jẹ́rí pé kò sọ. Ṣùgbọ́n àsìkò tún ti dòde ẹ̀yìn ayé o.
Tí mo bá pèdè ẹ má bá fọkàn bá lọ.
Èrìà.
Just like that bá ṣe ń bá bọ̀ látẹ̀yìn o.
Eléèkú ló láta èmi ló lè mi bàbá ọpẹ́.
Àlùjálùdù táwọn èèyàn fẹ́. Ó kọ́ débi ìwà lóríṣiríṣi.
Ìyẹn náà náà gan bá ṣe. Ọmọ sẹ́ǹs gan bí o. Àní ẹ̀ náà náà gan. Ọmọ sẹ́ǹs gan bá ṣe. IBBC ti rè ìyẹn nígbà tó bá ṣe. Ìrọ̀kọ̀ ibi ní The Rock Club ìyẹn nígbà tó bá ṣe. Ibi ní The Rock Club bá ṣe. Nínú Shoprite ní Ìbàdàn. Lórí ríngì ròdò Egúnlé. Lọ́dọ̀ SS Sunday. Ìyẹn tàlà bí ọ̀gá ọba. Ọmọ ìyá wa náà bí gáàsù. Ìjọba tó kọ́ fújì bábábá. Ọlọ́gbẹ́ sẹ́wọ̀n ẹ̀mí gáàsù o. Alábí ìmọ̀lẹ̀ o. Báwọn tèmi bá ná ojú wọn lábàṣọ. Gbogbo ẹni bá bá ọ̀tá kà jẹ́rìí tó ti o. Àtúnjẹ́ni tó lájẹsẹ̀ fún kọ̀ǹpútà o.
Olóòjọ́ tí ó bá lájẹsẹ̀ kú o.
Tó bá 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 ọkọ̀ tẹ́sí o. Ẹjọ́ rí gbọ́ níṣẹ́ ló fọwọ́ bá disgrace o.
Ẹ̀rọ àtàbòmí.
Táwọn tèmi bá ná ojú wọn lábàṣọ.
Gbogbo ẹni bá bá ọ̀tá ká
Ìyájọ́ ni tó ti o, àtúnjẹ́ni tó lájẹsẹ̀ fún kọ̀ǹpútà o.
Olóòjọ́ tí ó bá lájẹsẹ̀ kú o.
Tó bá fẹ́ máa bá ọkọ̀ tẹ́sí o.
Ẹjọ́ rí gan ní
Níṣẹ́ ló fọwọ́ bá disgrace o. Lójú àwọn sẹ́ẹ̀bọ̀ ètò ló bá ná. Alónàánú apá o.
Àwọn tí gbàgbé láàbáyé pé ó náwó náwó gan. Olówó tí mo bọ́ láwọn kò ní tán. Bóun ṣe ná lórí púpọ̀ kò sí òun bàbá.
Ṣé bóun ṣe nà lórí púpọ̀ kò sí? Ẹ máa sùn lọ. Àkẹ́bàjẹ́ wọ́n kọ́ ṣe.
Olówó tí mo bọ́ láwọn kò ní tán.
Àkẹ́bàjẹ́. Ṣé bóun ṣe nà lórí púpọ̀ kò sí?
Olówó tí mo bọ́ láwọn kò ní tán o.
Ó ní bóun ṣe nà lórí púpọ̀ kò sí.
Stand up, rise up, stand up, stand up for the champion, for the champion, rise up, bàbá.
Stand up, stand up, for the champion, for the champion, stand up.
Ìjọba yìí.
Ìbò gangan.
Àwọn tí Bàṣẹlẹ̀ sọ pé bàbá bá sọ́mọ̀dì ló jẹ́.
Àjàdí bá di ìgbà yíjà.
Àwọn tí Bàṣẹlẹ̀ sọ pé
Ìwà báraka sọ́mọ̀ bí ló jẹ́.
wọ́n ní wọ́n ní wọ́n tuntun o. Yẹ ìyá àdàbà Bàṣẹlẹ̀ sọ fífọ́ àjọmọ́lẹ̀ pọ̀ ní. Alábìnú sọ fífọ́ àjọmọ́lẹ̀ pọ̀ ní. Bàṣẹlẹ̀ sọ fífọ́ àjọmọ́lẹ̀ pọ̀ ní. Alábìnú sọ fífọ́ àjọmọ́lẹ̀ pọ̀ ní Bàṣẹ. Bàṣẹlẹ̀ sọ fífọ́ àjọmọ́lẹ̀. Òpó tó gbé sọ́mà dúró báwọn lọ̀tẹ̀ báwọn tọ́ba mọ̀ mi tó wà wọ́n ti fojú yọ sọ́gà wọ́n ti ní kán wù kúrò bó bá ṣe pọ́n ní páwà lórí panorama wọ́n ti ní kán dojú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn.
Òun ló gbé mi borí àwọn kárí àjò.
Àwọn kan ní màmá ní òògùn ètò. Alukurani ní ògbà, bàbá ní òjẹ́, Adijatu ní òsùn o.
Ló gbé mi borí àwọn kárí àjò.
Àwọn kan ní màmá ní òògùn ètò. Alukurani ní ògbà, bàbá ní òjẹ́, Adijatu ní òsùn o.
Òun ló gbé mi borí àwọn kárí àjò.
Àwọn kan ní màmá ní òògùn ètò. Far far away.
Èkó jìnnà.
Far far away o. Ìbàdàn ò jìnnà sí Èkó. Bójú káwọn ọmọ tó yọ ó ká tún sọ.
Orí fàfàràwé, fàfàràwé.
Far away.
Ìbàdàn ò jìnnà sèkó.
Ìbàdàn ò jìnnà sí Èkó.
Lójú káwọn mọ́tò lọ.
Bójú káwọn ọmọ tó yọ. Far far away.
Ege aláṣà peace ó gbádùn. Èkó jìnnà sí Ìbàdàn.
Far far away.
Ọlọ́ta lẹ́kan nìbàdàn.
Farawé o. Ìbàdàn òjì náà sí kó. Bá a ṣe kojú káwọn tó lọ ò kẹsàn fún.
Fàfàràwé.
Farawé.
Fàfàràwé.
Ìbàdàn òjì náà sí kó.
Èdèjú káwọn mọ́tò lọ. Ẹ̀ṣọ́ láwùjọ Ìbàdàn yunifásitì.
Mùsùlùmí mo ni ó máa tẹ̀ lẹ́nu.
Kò ṣeé pè. Ọmọ Músẹ́.
Mùsùlùmí mo ni ó máa tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu tí wọ́n bá ti dánú ẹfún ọ ní ìgbanu wọ́n tó sọnù kan sọnù.
Ìmọ̀lá làjà òkèlè.
Wọ́n kóra wọn ní ìjánu. Pàṣẹ kò sí tó dán méjì nígbó.
Lọ́wọ́ ṣé máa Ṣé fújì náà rí?
Wọ́n sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́.
Lédè àwọn tó mọ̀ fújì ló sọ pé.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ìdodo dídájì ara.
Ó mọ ojúlọ́mọ tó mú àwọn
Ẹlẹ́yẹlé.
Pàṣẹ bọ́lúbàdàn báwọn nìkan àbàṣọ wá.
Ó mẹ̀gbẹ́, bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣẹ́dé. Àtọ̀jọ́ orí mi
Wọ́n tó gbọdọ̀ máa bá mi o.
Níbi eré ọmọdé, eré ẹ̀pẹ̀
Àṣedànù lásán. Ẹ màdúró rẹ gbọ́.
Ọlọ́ta lẹ́kọ̀ọ́.
Màrúsà o. Egungun ilé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Mo ti kára mi sọ̀rọ̀ lẹ̀ gbọ́dọ̀ só. Èèyàn tó bá ti sọ wọn lórí ọ̀sẹ̀ o. Màdúró márùn sẹ̀ o. Èmi náà ń kí ẹ o.
Èmi nìkan.
Èmi náà ń bú ẹ o.
Ọmọ ọba.
Èmi náà ń kí ẹ o.
Iye kọ̀ọ̀kan.
Èmi náà ń bú ẹ o.
Ẹnu lẹ́bọ̀.
Wọ́n pè mí lọ́lẹ̀ o.
Ọ̀bọ̀lọ́.
Alágbá stainless.
Ọ̀bọ̀lọ́ kú.
Alágbá rọ́bà o. Èlò dáṣẹ́ṣe. Àbí kí n sí wa o. Àbí kí n kiri o. Ìyẹn náà ń bá wọn sọ. Àbí ẹgbà Jésù o. Ẹgbà kọ̀ǹpútà o. Sínú ayé wọn. Àbí ẹ̀ṣọ́jú nù o. Ẹ lè máa bọ́ bá wọn bẹ̀rẹ̀ ní sí bí wọ́n dá. Ẹlọ́sọ̀dá express. Èmi nìkan nìyẹn.
Àtúnwá.
Èmi náà.
Bàbá ìkà.
Èmi láyé mi o. Èmi láyé mi o. Èmi nìkan nìyẹn o. Àwọn kan wáyé ṣiṣẹ́ o.
Yes now.
Àwọn ayé wá jèrè pàṣẹ. Àwọn kan wáyé wá ṣiṣẹ́.
Àjàní bá níjà. Thank you.
Àwọn ayé wá jèrè àlọ́. Ẹni tèmi ló lé ọ̀lẹ́ ọ̀ṣọ́ kan. Ẹni tèmi ló lé ọ̀lẹ́ ọ̀ṣọ́ kan. Ẹ̀yin tí Ìbàdàn lápapọ̀ ẹ̀ṣọ́. Wọ́n kí mi yí bọ́lá pé happy 51. Kúnlé proprietor. Wọ́n lẹ́mìí ajé púpọ̀ ọdún wa. Ìbá sí Obama o. Àjíbọ́lá rẹ̀ sọ̀rọ̀ lọ. Obama Fuji ti dé, ìjáyà wa ti dé.
Ọmọ mi jà.
Obama Fuji ti dé, ìjáyà wa ti dé. Mo ti dé, ẹ ti bọ́, ẹ ti bọ́ tó ti dé. Pàṣẹ tí ẹ ti retí, wẹ́rẹ́ ṣàlọ́mọ́ wọlé, kò kéwúdé lájíbọ̀ àwọn. Everybody knows.
Àkẹ́bàjọ́ national.
Bàbá ọ̀gá látàyè sixties, láti kọ̀ fújì.
Tọ́lá bá
Pàtó táyé eighties, nǹkan pé bàfújì, mo bá ń wọ mílíọ̀nù, mo dẹ̀ yìí tún wà níbẹ̀ o, ọ̀pọ̀ ìbọn lọ́wọ́. Bí ṣe wá níbẹ̀ tó kì í ṣe bó tilẹ̀ ka iye orí mi bẹ́ẹ̀ níbẹ̀ apá mi bẹ́ẹ̀ níbẹ̀ àti gbogbo ara. Iṣẹ́ tó bá ti gbà kúlò lójú ẹni.
Owó ìyàwó
Ó ti di dandan kó jẹ́ fún ní ìdájọ́. Iṣẹ́ tó bá Ti lè gba kúlẹ̀ lójú ẹni bá tó.
Àbí olóòtú ní dandan kó jẹ́ fún níjẹ́.
Ẹ̀yin tí wàá bá so ẹtú jẹ́ ká bàbá iná o.
Ó kọjá síwájú.
Ìwọ tó gbélé wá sùn ìgbà tó wá jí lówùrọ̀. Ó ti dọ̀bọ̀ ó ti sọ̀rọ̀ kí ló wá ṣe.
Ẹ̀tọ́ yín ká yóò bẹ̀rù.
Ẹtú jẹ́ ká bàbá iná o. Lọ síwájú ìyàwó ilé tó lọ balẹ̀ àlè tó dúdú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Nígbà tó wá jí lówùrọ̀, ó wá lọ dàbí ó lọ
Ó yá tó igbó kí ló wá ṣe. Gbọ́ tó bá jẹ́ mi ní eré.
Eré, eré,
Èmi ló ṣẹlẹ̀ sí.
Eré,
Bó jẹ́ mi ní. Èmi ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ní. Èmi ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí. O bá ṣe láti eré tètè o. Eré.
Pàṣẹ àwọn ọ̀dà àyà ni.
Bó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí o. Ìjọba fújì eré tètè o.
Eré Pàṣẹ àwọn ọ̀dà àyà ni.